First call, we come alive.
It's another Friday, and you know how we do it. And the food is ready, so let's move on. Oh, look at this place. Wow. Come, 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 come with me.
From the first
Okay, this is student package. So, can you see?
Male and female side by side. Truth on the road and joy inside. Breaking the day with a steady flame.
This is the package for the kids. You can't get it anywhere. Only in APC Youth Network West Africa. So let's go straight outside.
This is an agenda from our principal, our dear president, President Bola Ahmed Tinubu, which our DG for APC Youth West Africa Youth Network is powering the whole feeding process, which every Friday, youth, babies, mothers, fathers, brothers, sisters in the area, in the community, people always come far from even as Apapa, Gbagada, Yaba to come over here to get their Fridays feeding activities.
To be honest, they are very, very happy. They are very, very happy. I must say they are really happy because this is not something that anybody would do like continually for 5 weeks without issues or, you see, it's well organized. We have the ambulance on standby in case there's any issue where we have rush and all that. But so far they've been so happy. They are excited. They always turn up very well, and the numbers keep increasing. So we are happy as well as they are.
Nothing much to achieve with this, and there are a lot of things to achieve with this. So it's in two ways. So the whole idea is just about the renewed hope agenda of our president, and we've got another visionary as a leader, which is Honorable Olatunde Igbasan, that is engineering this in a way, in a little way of giving back to the community, giving back to the society, to eradicate hunger in the society. That's just the major achievement of this, for people to get fed. And the little that God has done for him is just pulling his hand to his pocket, like to feed people every Friday to come over here. In as much you are in Nigeria, this agenda is a vision of our president. And the president will not come down to this place to come and do these activities. So people like him, people like us, people like even you, the media people, are the people to project the agenda and the vision of our father, the father of the nation, President Bola Ahmed Tinubu. So the achievement is just to feed people and people to be happy, people to be okay. And Friday, you know that it is very guaranteed, it is very sure that when you get to APC Youth Network West African home, you will get food to eat.
Earlier, it's the renewed hope agenda of our president, President Bola Ahmed Tinubu, that our leader, Honorable Gideon Igbasan, is preaching out here. He's a philanthropist himself, and he's one of his ways of also giving back, showing love to the society, and bringing people on board. And if you would see, this has nothing to do really majorly with politics, because we have children here who also are not registered voters, but they are here to also benefit from it. So it's not to a targeted audience, but to everyone and anyone who is interested to partake from it. And we are happy to reach to as many as possible.
In fact, I really appreciate the empowerment they did. In fact, I was really shocked when they came and tell us that we youths, we need to come and do some meeting. We don't even know that it is going to be a more expand, as in so expanded like this. Where we got there in Apapa Iganmu and Apapa, we really, really appreciate when they started this thing and started giving. Firstly, they gave all the old women. There are some women that came, like three of them. They gave them. They came with a baby. You know, understand? They gave them 200,000 naira each each. In fact, I was so so impressed. So when I got there, well, at my own time, they gave me 50 50,000. When they said all the women that are there, they should give them 50 50,000.
Wọ́n láti wá fi ẹ̀mí ìmoore hàn fún Honourable Ọlátúndé Gideon Igbasan because mi ò expect nǹkan tí wọ́n ṣe fún wa ní ọjọ́ yẹn. Ó dẹ̀ bọ́ lọ́nlẹ̀ kódà ẹlẹ́dàá ọmọ mi tí wọ́n ná nínú owó yẹn gan tí wọ́n rí fi jẹun, because kò sí nǹkan tó máa jẹ ẹ́ńjọ́ yẹn. Ẹlẹ́dàá wọn náà bá mi ṣàdúrà fún wọn, iná ò ní tán wọ wọn pẹ̀lú ògo Ọlọ́run. Ibi tán roko oore tán roko oore, wọ́n máa ráàánú gbà ń bẹ̀ ni.
Ọlọ́run á bá mi bùkún wọn, àwọn ọmọ wọn náà á máa pàdé aláàánú, wọn ò ní ṣìrìn, ojúkójú ò ní wò wọ́n, wọn ò ní ní accident, wọn ò ní rógun accident, wọn ò ní rógun. Ọlọ́run ò ní kúrú ẹ̀mí wọn, Ọlọ́run á bá mi lọ́rẹ̀ ẹ̀mí wọn. Bàbá wa Tinubu náà, Ọlọ́run á bá mi gbé e débi tó fẹ́ dé lágbára Ọlọ́run. 2027 yìí, àwọn náà tó máa lọ lórí ẹ̀. Ikú ò ní kánjú pa wọ́n, wọ́n á dàgbà, wọ́n á dògbò, wọ́n á jèrè àwọn ọmọ tiwọn náà.
Mo wá dúpẹ́ lọ́wọ́ Honourable Gideon Igbasan nítorí wọ́n ṣoore fún wa ní Àpápá Ìgànmú, oore tí a dẹ̀ lérò òun ló ṣe fún wa. In fact, àwa fẹ̀mí ìmoore hàn ló jẹ́ kí àwa sí ibi lè nítorí a believe nǹkan tó ṣe fún wa ń jọ yẹn. In fact, wọ́n really try. Ah, wọ́n fún wa ní 200,000 jẹ́ nítorí ìjọ yẹn tí wọ́n pè wá sí meeting wọn, everybody wà happy, inú omi la wà ní ìjọ tó pè wá sí meeting wọn yẹn, nítorí ó jẹ́ nǹkan tó yẹ pé inú wo ò dùn, omi wà nínú ilé wa, ó wà ní everywhere níbi tí à ń gbé ń jẹ́ bọ́ èpè wá sí meeting wọn. Àfojúwo yìí pé meeting tó ń pè wá sí, àmọ́ nǹkan tá a máa bá bọ̀ ńbẹ̀ ló jẹ́ ká wá. Ìfẹ́ dẹ̀ ni a fi wá ń jẹ́ yẹn, ìfẹ́ tà dẹ̀ fi wá ń jẹ́ yẹn. Ìgbà tá a dẹ̀ ń lọlé, wọ́n dùn wá nú. Èèyàn kọ̀ọ̀kan lọ fún 200,000, àwa mẹ́ta wọ́n fún wa 200,000. Ọlọ́run á bá wa dùn wọ́n nú. Ibi tó ti mówó yẹn kò ní tán bẹ́ẹ̀, ọmọ tí wọ́n náà rà láàánú nítorí in fact owó wọn yẹn, alhamdulilayi ṣá, owó wọn yẹn ó dín àwọn ibì kọ̀ọ̀kan fún wa ń jẹ́ yẹn, tó ọ̀nà bíi tí àti ẹ̀ lérò lówó wọn yẹn dín fún wa ń jẹ́ yẹn. Tó yẹ la ṣe wá bí lẹ́nìí láì wá fẹ́mi ìmoore wọn. Ìgbà tá a dẹ̀ tún débi bí lẹ́nìí náà, a tún rí tó tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Kọ́lọ́run túbọ̀ bá wa bùkún wọn, kọ́lọ́run wá bá wa ṣàánú president wa náà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kó bá wa fọwọ́ náà lọ́wọ́ sókè. 2027 yìí, ìgbà wọn náà ni kó tún jẹ́, nítorí I really appreciate nǹkan tó ń ṣe. Ìtorí rẹ̀ láì wá bí lẹ́nìí, a ṣe wọ́n ṣe gan-an, a dúpẹ́ lọ́wọ́ wọn.
Láti Àpápá Ìgànmú la ti wá. A wá síbí báyìí lénìí láti wá dúpẹ́ lọ́wọ́ bàbá wa Gideon Igbasan. A wá dúpẹ́ àǹfààní tá a jẹ láti ọ̀dọ̀ wọn. Àwa ni wọ́n fún ní 50 50,000 each ní Àpápá. A ní ká wá dúpẹ́, ká wá fẹ̀mí ìmoore wọn ni. Ìgbà tá a dẹ̀ tún wá débí náà, tún wá rí nǹkan tó tún yà wá lẹ́nu. A rí i pé wọ́n tún fún àwọn èèyàn ní nǹkan ní ọ̀dọ̀ wọn lóríṣiríṣi, àtọmọdé àtàgbà, la fi wá ní ká wá dúpẹ́. Ibi tó ti mówó náà kò ní tán lágbára Ọlọ́run. Ọlọ́run á máa bùkún wọn. A dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi gan. Àti bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, a gbàládùra pé ẹlẹ́ẹ̀kejì tó fẹ́ lọ yìí, wọ́n á débẹ̀ lágbára Ọlọ́run. Ìkan kò ní ṣẹ̀mí wọn. Àti bàbá wa Hamzat náà lágbára Ọlọ́run, àti gbogbo candidate APC pátápátá, gbogbo wọn ló máa débẹ̀ lágbára Ọlọ́run.
A wá dúpẹ́ lọ́wọ́ bàbá wa tó fún wa ní, tí wọ́n send ₦200,000 fún wa. A wá dúpẹ́ lọ́wọ́, a wá fẹ̀mí ìmoore hàn. Ìgbà tá a máa dé bí lénìí pé ká wá dúpẹ́, a tún rí i pé wọ́n tún pín nǹkan fún àwọn èèyàn. La ṣe ní pé ká wá dúpẹ́. Bọ́lọ́run máa túbọ̀ ràn wọ́n lọ́wọ́, á máa bù sápò wọn. Ibi tí wọ́n fọkàn rẹ̀ sí fún àánú àti ibi tí wọ́n fọkàn rẹ̀ sí, Ọlọ́run á tún dìde àánú fún wọn. Gbogbo ibi tí wọ́n fẹ́ dé níbi gíga, Ọlọ́run á gbé wọn débẹ̀ láyọ̀ àtàwọn àtàwọn ọmọ wọn àtẹbí wọn.
For people, last week it was 1,000 people that came down here that was fed last week. So this week again, I think one full cow was killed yesterday. After the full cow was killed yesterday, they still had additional half cow again to just feed people. So I'm not a caterer. I don't know the number of people that this can actually feed today. But I know with the number of people we've seen here today, we've seen over 1,000 today, at least over 1,000 people today. So, and for the time period, I think this thing is not going to stop. It's not because of election. A lot of people have sent a lot of comments online, even physically one-on-one, that is it because of election? Is it because of vote? No, this is not purposely because of election. Anybody that knows our DG, he will know that he's a philanthropist and he's a kind-hearted person. And this thing, aside from being a politician, he has been doing this on his own, on his foundation, Tulamania Foundation. This is what he has been doing for years. And when I spoke with him myself, it's not something he's willing to stop now and he will ever even stop it forever. From feeding, we will graduate to another thing, empowerment. So there's a lot of activities on the pipelines that is going to come up in the space. So just look out. Just make sure every Friday you join us here. Each Friday we will pass down the information to people, whatever that is going to come next. But this is not going to end. So we don't have any expiring dates to this. It's something that is going to be continue and continue forever.
As we the youth, we thank you for this first.
But we are appreciating this one that you are giving to us. But we youth, we need more help, please. Anything you can still help us with, please try. You are trying for this o, but we thank you for this one.
My message is that the person that organized this study, there's the person of our Honorable Gideon Olatunji. In fact, I want to say thank you so much, sir. That God will empower him more, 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 and establish him as well. Because this thing that he did, and when we got here again, another thing happened again, giving all the old small, small baby and the teenagers, adults, you know, giving them foods, drinks, and, you know, many things like that in the package. I was so impressed that, ah, so this thing happened here too when I came around. So I really appreciate what he did.
I came for this because I'm one of APC youth. That's why I have to come. And it's just because that today, this thing that you are doing is helping some people.
My little advice is that we should just emulate this. This man has never been a politician, the person doing this. He has never been a politician. Let me say, he coming into politics is just some few time, and he's not contesting for any post to say maybe because he needed any vote from anybody. So he's just from his kind heart, he's doing all this. So if you are out there and you think you have this capacity, you have this strength to feed people like this, yours might not be 1,000 every week. Yours might not be 500 every week. Yours might even be 100 every week. It's just about determination. It's about boldness. And we should all please key into the agenda of renewed hope of our dear president that wants people to survive in this nation. He wants everybody, every grassroots, every common Nigerians to be okay, to be happy. So let us all key into this. Please, please don't be scared of helping people. Don't be scared of this. It's not anything, it's a big deal, but it's something we can all do as a Nigerians.
And that's all we have for you today from APC Youth Network Weekly Friday Food Outreach. And your lovely host, Victoria Igbaso from Afrivox Television. See you next week, Friday.